أبي الحسن المحقق للرسول بك أستجير ومن يجير سواك فأجر ضعيفا يعتني بحماك. إني ضعيف أستعين على القوي ذنبي ومعصيتي ببعض قواك. أذنبت يا ربي وقادتني الذنوب ما لها من غافر لك. دنياي جرتني وعفوك شدني ما حيلة في هذه أو ذاك. إن كان قلبي شكا لم يكن مؤمنا بكريم عفوك ما ضاع وعصاك. فليرضى عني الناس أو فليسخطوا أنا لم أرجو لنيل رضاك. يا مجري الأنهار ما جريانها إلا انفعالة قطرة نداك. عليك صلاة الله يا هادي الورى يا رحمة تدعو إلى الرحمن.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي من اعتصم به كفاه ومن توكل عليه نجاه.
الله.
من دعاه أجابه، من ذكره ذكره، من هرب إليه قبله ومن هرب منه تركه.
الله أكبر.
من حنس به حنس به، من جالسه جالسه. فسبحانه في ذاته وصفاته.
فسبحانه في ذاته وصفاته ويكفيك في تنزيه قل هو الله.
Gbogbo wa
أبقاكم الله. آمين.
Tọ́lọ́n ní kí a wà níbí.
Ká máa bẹ níbí.
Kódà bí èèyàn ṣeré wá bí lónìí, táníyàn rẹ bá ti dà kò ní béèrè padà lọlé.
Allahu akbar.
Ìyẹn lè ṣeré wá bí, ṣùgbọ́n àbẹ́ náà kó ṣeré lọ tí ẹ̀mí rẹ ò bá ti mú sí tá à ń ṣe níbí.
Bẹ́ẹ̀ni, tẹ́mi rẹ̀ ò dàrú.
Torí pé ànábì náà ló sọ.
Sallallahu alayhi wa sallam.
Ó ní kullu ummati mu'afa illa man aba.
Sallallahu alayhi wa sallam.
Ó kò síjọ mi tọ́lọ́wò ní síjọ àánú wò àbẹ tó bá lóun ò ṣe.
Tó bá lóun ò ṣe.
Gbogbo wa náà ká lè mọ tá à ń ṣe tán.
Gbogbo wa kọ́.
Ṣùgbọ́n bí ẹ̀ bá wá bí náà tí ò mọ ti ń ṣe, kọ́lọ̀ ń jẹ́ orí tí wọ́n á dáadáa náà.
Amina.
Kó láti má darí yẹn tí ò dá síbí.
أفلح الزاهدون والعابدون.
Kò fẹ́ kí n dákẹ́ bọ̀rọ̀ náà.
إذ لمولاه أجاع البطونا.
Asharu.
أسهروا الأعين العليلة حبا فوق ضالين وهم ساهرون.
Fọ́kọ̀dọ́. Ṣẹ́gẹ̀lẹ́ tí.
شغلتهم عبادة الله حتى حسب الناس أن فيهم جنونا.
Àṣìbà náà. Ọlọ́run tí a dúpẹ́ fún.
Tí a dúpẹ́ fún.
Ọba tí ó gbàyọ̀ǹda kó tó máa ṣiṣẹ́. Tó bá gbàyọ̀ǹda yá sàtàr, àwọn èèyàn kàn yín nígbò wọn ò ní jẹ́ rí báyìí.
Allahu akbar.
Kódà ń jọ́ mi gan, Ọlọ́run kì í fọ̀rọ̀ èèyàn lọ òbí èèyàn.
Oníbi lòbí.
Tó bá ti di pọ́bì rẹ̀ jowú.
Ojúwó.
Ntí ó kàn sọ ní pé lẹ́yìn pọ̀ jù dé ń lo dájì kó máa lo dájì tí bá kú tán. Gbogbo òbí náà kó fẹ́ kó dáa fọ́mọ rẹ̀ jálẹ̀.
Allah.
Kápẹ́ ní gbogbo òbí nífẹ̀ẹ́ kó dáa fọ́mọ ni ìyá rẹ̀ ò ní lo bọ̀dá rẹ̀.
Allah.
Ṣèbọn ló bí lójú ara, wọ́n sì ní ìyá ní máa láàánú ọmọ, ó sì lo méje.
Ó sì á lo méje tó ìdájọ́.
Ìsọkúsọ, òbí wo ni máa fẹ́ràn ọmọ? Ẹ̀tọ́ náà bá yàn ní fẹ́ràn èèyàn.
Ní wọn fẹ́ràn èèyàn. Iṣẹ́ Ọlọ́run ní kí sí tèèyàn.
Àbí ọkọ búlọ́ọ̀kù lè jọ bàbá rẹ̀ ń tà sófẹ́ ọ̀nà.
Bàbá rẹ̀ Tún fẹ́ ọ̀nà.
Olómọ mi lónìí, oúnjẹ ọmọ náà ni.
Oúnjẹ ọmọ náà ni.
Kò fẹ́ ọ náà nù.
Bẹ́ẹ̀ni, wọ́n ti ń jáyé pẹ̀lú lọ́nà lóde ẹ̀ padà.
Ń lòdù ẹ̀ padà. Dandan sì kọ́ ni kí ọmọ fẹ́ràn òbí. Bọ́lọ̀ ń bá kọ́ ọmọ ṣe ni. Ṣùgbọ́n wọn ní wò fẹ́ràn rẹ̀.
Èyí fẹ́ràn rẹ̀. Àmúlùsàbí.
Gbogbo èèyàn náà kí ó jèrè ọmọ.
Allah.
أفلح الزاهدون والعابدون.
Àwọn èèyàn sì ké ojú púpọ̀ wá ní ẹni bá ara ilé wa ní ká kó mọ́ra, ẹni bá ti fẹ́ ọ lára ilé rẹ̀.
Lára ilé rẹ̀.
Kàn máa ṣe sàárà lára àwọn ọ̀ràn rẹ̀ ní kí wọ́n má kú tán, má dára dín ọ o.
Wọ́n dára dé hàn. Ṣe sàrà ni. Ṣe sàrà ni.
Ẹnìkan ní kó wọn tẹ ọ̀tá mọ́lẹ̀, mo ní kò lọ́ fẹ́ tẹ ọ, ní kọ́ lọ́n gba bọ́ọ̀lù dànù ni. Ọ sì wá tẹ yóò yà ọ lẹ́sẹ̀.
Allahu akbar. Àbí?
Ẹni tí ò fẹ́ ọ tẹ́lẹ̀ lọ́ fẹ́ tẹ̀ yóò da Ọlọ́run ẹsẹ̀.
Lọ́ fẹ́ tẹ̀.
Ó máa borí ibú tiẹ̀ lọ ló dáa.
Kọ́mọ tẹ̀sẹ̀ bọ́ gbòǹgbò.
Torí ẹni tó bá dé bí tí ì bá sẹni ọlọ́àbẹ tó lọ́n dákó yóò wá sóríire, àníyàn rẹ̀ ó gùn.
Allahu akbar.
Pèsè lè yìí ṣe kéwú nìkan náà sì ní ẹ ibi tó dáa fún ọmọ lọ rí mọ ni.
Allahu akbar.
Gbogbo ẹ̀dá tí ò bá ti ṣe tó dáa rí, gbogbo kan ní bù áyà lójú ẹ̀ yóò wá fẹ́ ya wèrè ọlá àpótí rẹ̀ pé ó wà hopeless.
أفلح الزاهدون والعابدون.
Mo kí gbogbo àwọn àfáà mi, èmi lọmọ kéwú wọn.
Ọlọ́run jẹ́ àárín pẹ́.
Ọmọ kéwú lèmi. N bá já àfáà ìní máa káàkiri tọ̀sán tòru. Bó lọ.
إذ لمولاه أجاع البطونا.
Mo kí sẹ́wọ̀n tábìlì ádábì sílẹ̀ yìí.
رحمه الله تعالى.
Àmín.
شغلته عبادة الله حتى
Mo kí bàbá wa ìmáàmù wa àgbà nílẹ̀ yìí.
حسب الناس
Nǹkan bá wa nílẹ̀ yìí.
أن فيهم جنونا.
Kódà ọba yín ò bá ru òyìṣà lórí. Àwọn kan bẹ Ọlọ́ọ̀ni ẹ fi ẹ́ lẹ̀ fún.
Ìpínlẹ̀ fọlọ́.
Kápẹ́ lọ́lọ́run fẹ́ ká ṣépè lọ́ba ni. Kò ní sọ fún Musa àti Haruna pé idhaba ila Fir'auna innahu tagha faqula lahu qawlan layyina. Ẹ máa lọ́dọ̀ Fir'auna, mo fẹ́ bàjá. Ṣùgbọ́n mo rán ẹni ẹ̀ tó bàjá o.
Ẹ̀tọ́ bájà.
Ọ̀rọ̀ tútù ni ẹ sọ fún. Tó bá tó bàjá ni kò ní họ.
Èyí ní ọ̀họ̀.
Musa sá nígbà tó rí tó jù lọ.
Bẹ́ẹ̀ni, kò dúró dé.
Kò yóò dúró de kàṣẹ bọ́ọ̀lù ló tọ́ dàgbà. Ó mọ wèrè tó tọ̀.
Allahu akbar.
إذ لمولاه.
Ó làwọn àfáà tí ò tó gbangba sọ tán mọ́ ní ẹ̀yìn àjẹ́ ẹ̀ta sí mi wò. Bàbá rẹ̀ ní ọlọ́bí lọ́nà ọ̀run.
Wọ́n sì ń béèrè fún.
Èmi lọ gbé mi tó tó bá wọn.
Tó tó bá wọn.
Ṣé àá wà lọ?
Àgùn àkàsẹ̀ kan rọ̀ á wá díjú. Èyí náà ló wá jọ ọ́ lójú. Ń bàbá rẹ̀ sà tó fi rákò wọnú sàárè.
Allahu Akbar.
Èyí nǹkan ni nǹkan.
Eléyìí nǹkan.
Ẹni tí ò bá di nǹkan ò gbọ́dọ̀ kọlu nǹkan.
Èyí gbọ́dọ̀ kọlu nǹkan.
Tó bá kọlu nǹkan, nǹkan ó sè é.
Bẹ́ẹ̀ni.
Yẹ́sù tá. Yẹ́sù tá.
أتعرف ساترا للعيب غيري.
Mo kí bàbá wa àgbà ọ̀rẹ́ ṣé wà búlàlà.
أنا الستار.
Bàbá olùjáàmù kí ni? Dìde sọ́lá. Mo kì í.
Akin.
Ẹjẹ́ àgbè báwọn.
Lágbé láti bẹ̀ wọn.
أنا الستار.
Tí mo fẹ́ sọ lẹ́yìn lónìí, ẹni tí ò bá lọ kó dé kó má dá sọ́rọ̀ ayé o.
Kó má dá sọ́rọ̀ ayé.
Ẹnu kò sí ní tí ó sì ọ́ ṣé tí ẹ bàjẹ́ rí kó tó dáa ni.
Kó tó dáa.
Ẹni tí ò bá bàjẹ́ fún rí kó má dá sọ̀rọ̀ gbangba ta.
Àbí?
Sọ kókó tó kí wọ́n yọ ọ rí sọ dẹ́gbọ̀n ọ̀run kan tó dá ọ padà. Kí ló ṣe ọ rí? Kí ló bàjẹ́ fún ọ tó ní kí nǹkan ṣe ọ? Èmi ló wà nílẹ̀ tí ó bàjẹ́ lẹ́yìn ẹ̀mí rẹ̀ tí ó bọ̀.
أتعرف ساترا للعيب غيري.
Mo kí bàbá wa Sheikh Labi.
Ṣé Labi.
Sọ̀díkì.
صديقي ما يقاسمني همومي.
Kólọ́ ọ̀rẹ́ mi lẹ́yìn tí bá mi pín bànújẹ́ tó kàn mí.
Tó bá mi pín.
Ìgbà tó lọ́n fìlù mí díẹ̀, mo gbọ́ sọkúsọ lẹ́nu àfáà tó pọ̀ àti mo fẹ́ torí wọn kú.
Allahu Akbar.
Màá náà ni wọ́n pè mí lóru tí wọ́n ní jẹ́ ń jẹun o.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíràn tó wá ní àná ti bẹ̀rẹ̀ báyìí náà làdúró de wọn àmọ́ sá 180 nítorí aago kó mọ̀ tù.
Kó wọ́n tù ú.
Ẹ jọ ìwọ̀n bá ní ẹsẹ̀ gìràgìrà mọ́. Ayé fẹ́ lò yín nìkan pa yín dànù.
Pa yín dànù.
صديقي ما يقاسمني همومي.
Bàbá Lágbàjì ẹ ṣé ìlàbí wa sunkún tí a ẹyin tí wa ní Ọlọ́run mọ̀ fọ̀ dànù.
Wọ́n sunkún. Ọlọ́run má fọ́ dànù.
Kódà wá ti jòkó wẹ́rẹ́ àwọn afáwọn láti kú tọ́nu.
Láti kú tọ́nu.
Wọ́n tún ti ń kọ́ mi láti rí ìlà àmàrà kẹ́pẹ́ báyìí báyìí náà máa ṣe. Ẹ tó bá rí n tó dáa tó ní tó bá ní aṣọ tó dáa lórí kọ̀ọ̀kọ̀ ní máa fa aṣọ ya lóde.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó bá ti máa ya aṣọ aláṣọ alákìísà lé lóbi.
Allahu Akbar. Orí nǹkan jogún.
Kò rí nǹkan jogún ta yọ ti bàbá rẹ tó wà lórí kọ̀.
صديقي من يقاسمني همومي.
Gọ́ọ̀mẹ̀ntì.
ويرمي بالعداوة ما رماني.
Ṣé òun làbí máa ti rí ni wọ́n sọ yẹn o?
Bẹ́ẹ̀ni.
Pé tọ́lọ̀ bá ti fún wa ní nǹkan ti fáwọn wọn fi njọ́ tí wọ́n á kí mi lé wọn ara wọn kíní kẹ̀kẹ́ wọn ní wa ṣé àga náà lórí báyìí?
Sọ́gà náà lórí báyìí.
Inú mi dùn pé ní àfọ àlàtì bá àjọ níní.
Àjọ níní.
Bẹ́ẹ̀yàn bá ní ní sí bẹ́yìn tí ní àjọ níní. Torí ní àfọ àlàtì bá èmi náà mo ní.
Àjọ níní. Bẹ́ẹ̀ni, ilé wa náà nù.
Ó kéré náà tó lè rí bẹ́ẹ̀ ti rí.
Kéré.
Kódà kan bí àlefin tọ́lọ̀ fún àhàn wọn mọ́. Àníyàn wọn ti dàrú bí i ṣiṣẹ́ ìlà kan náà lájọ ń sin. Àwa náà yà ń gbé tó dáa rí ọ̀sá.
Bẹ́ẹ̀ni.
Òdodo lọ́gbọ́n o, mọ̀ sí payá tán o. Ibi tó dé dún wọn ti tọ̀ ọ́ wálẹ̀.
Allah.
صديقي
Tó ló sì bá wọ wálé mo gàrí lójú ẹ̀.
Mo gàrí lójú ẹ̀.
Kódà bọ́ọ̀lù alábùkún tó bá lọ tán.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti rí ni ọ sí.
Kó ṣe bó ṣe máa.
Mọ́ ọ̀nà ká ẹ̀. Ọwọ́ àwọn lọ, èmi náà mo tún nìyí.
Èmi tó lè léyìí.
Ìgbà tábà ẹ̀ tàwa àfùtán yóò ti rántí tó jẹ́ nílé bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ni, sàárè
Tí wọ́n sì ṣe tó dáa nínú ìrántí ẹ̀ tó dáa ní ẹ̀ máa bàjẹ́.
Àwọn bá jẹ́ kí ìjogún tó dáa.
Mo kí i púpọ̀, mo kí ẹ̀bá Ọlọ́run ló mẹ́rú ẹ̀. Ẹ̀rú Ọlọ́run náà sì mọ ara rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òdodo ni olórí búmọ rẹ̀ kò ní sọ ni.
Èmi sọ ni. Bẹ́ẹ̀ bá sọ fún yóò wá dìjà.
Yóò wá dẹ́ wa la lẹ̀kọ́ ẹsẹ̀ ń ṣe pé jẹ́ àmọ́ ẹsẹ̀ ìgbà tó wù èpè kí ló ká ọ láṣẹ.
Àbí ìlànà
Ó ní àfẹ́ gbé pè mọ́ lágbo lé ìwọ lọ sí tí ò dágbà.
Ọ̀rọ̀ sí tí ò dáa.
Tó o bá máa fẹnu wálẹ̀ ká máa sọ tó bá wù ọ́.
Ẹja wọn ṣépè lẹ́yìn eléyìí.
Ìwọ̀n bá wa ní Kútọ́nù àwọn afọ ṣèwàṣẹ yẹn mo ní gbogbo ọmọ yẹn. Mo kì í.
Akin.
Mo kí búùlàlà.
Búlàlà.
TNT nu tiwantiwa.
Tiwantiwa.
Ntọ́.
Tọ́lọ̀ ń sọ̀kalẹ̀ sọ́dọ̀ tí a lọ́ fà ní.
Sọ́dọ̀ tiwa lọ́fànà.
Tíṣẹ́ lùkọ́ńlá kíkí ló lé wọn àtàwa.
Àtàwa.
Tó jẹ́ ní àtàwa ni kí gbogbo olè ọ̀fà àti tó wà ń bẹ̀ lónìí Ọlọ́run kó sí mi lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Àfi tó o bá ṣe aláàtúbá lókù.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni àmì Adébísí.
Àmín.
ويرمي بالعداوة من رماني.
Mo kì í púpọ̀.
Akíyín púpọ̀.
Gbogbo ẹ̀yin àǹfààní mi tí mo fẹ́ jíṣẹ́ yín lónìí kún táwọn yòókù mi ti jẹ́.
Bẹ́ẹ̀ni.
Sẹ̀kọ́ ọmọdé ní máa mẹ́ran kẹ́yìn. Àwọn àgbàlagbà ó ti mú sàǹkọ̀sàǹkọ̀ ẹnu mùsùlùmí ti dáná sí ìgbọ́n tábà ló sàǹfù alẹ́ rẹ̀ tábà sí ti fi síbi ta iṣẹ́ gbẹ kan èyí tí ò lè gùn lò.
Bẹ́ẹ̀ni.
Ó sọ pé wọ́n yẹ̀ ǹjẹ́ yóò wá rí sáwù ẹ̀ sábẹ́ abọ́ àní ẹ̀kọ́ dẹ́kun èmi náà fẹ́ràn pamọ́.
Bẹ́ẹ̀ni.
ويحفظني إذا ما غبت عنه
Tí mo dẹ́ran mọ́ fìlà. Mo kẹ́yìn àbúrò mi.
وأرجو لنائبة الزمان.
Ọlọ́run jẹ́ àrí pẹ́.
Mo kí àlífà wa ní Ọ̀fà Alqadiri bàbá Dùndú.
Bàbá Dùndú.
Mo kí yín púpọ̀.
Akíyín púpọ̀.
Gbogbo Ọ̀fà ló péjú lónìí.
Gbogbo ọ̀fà ló péjú.
Búlálà wa and my humble self.
Bẹ́ẹ̀ni.
Èmi náà wá.
Ọlọ́run jẹ́ àrí pẹ́.
Bàbá Dùndú náà tún wá.
Àná tún wá.
Torí kí ni yẹ́sà tá àwọn yẹn wá ń gbé báyìí lórí wọn ò mọ ibi tó ti rí wọn wàá sọ ibi tó ti rí lónìí.
Allahu akbar.
Bẹ́ẹ̀ àá Abdullahi bin Mubarak bolo ti lálùbáríkà àti ẹ̀ wọn ò mọ ibi tẹ́ ti rí ti.
Òun bí ẹ ti rí tí
وإذا رزقت خليقة محمودة
Mo kẹ́yìn bá sùnmùrà ẹ̀yin onímọ̀ tó yẹ kodoro ẹni bá ní kí oyin ṣe kí kò jẹ́ sọ́fìn kẹ́ yọ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tó ṣe pé lẹ́yìn ìgbà tẹ kí ó tó ní kídímà gbogbo tọ́lọ̀ ń fún àwọn àfáà yẹn lẹ́ẹ̀ máa fi sìn.
Lẹ́mọ̀ bí ń sìn.
Èyí tí ò sí láyé mọ́ lónìí kálukú òjèrè ọmọ kéwú mọ́ wọ́n kàn lépa kún ju àfáà wọn lọ ni.
Bẹ́ẹ̀ni. Allahu akbar.
Àwọn sùnmùrà ò rí bá wọ́n á sìn lọ́jọ́ kú ni òun ni wọ́n fi máa lórí pa láyé.
Òun rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí ni tó wà lẹ́sẹ̀ sí òlàbí ìbù ni ìrìn ọmọ ogun ni.
Ìran ọmọ ogun.
Gram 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 gram.
فإذا رزقت
Wọ́n sì láwọn àfọ òrí bá kẹ́ ẹ̀rọ náà ló mẹ́rú ẹ̀ ni ẹ̀ tó jòkó tí ò sáyè lórí àga mọ́.
Àbí? Wàláì.
خليقة محمودة
Sọ́sẹ̀gbẹ́ kan sí fọ́lọ́ ló mẹ́rú ẹ̀ àbí tó bá jòkó lórí ikùn wọn.
Níbo?
فقد اصطفاك مقاسم الأرزاق.
Bàbá lọ́jà yẹ sàtàr
أتعرف ساترا للعيب غيري
olúbàdàdà olúbàdàdà ẹ̀hẹ́
أنا ستار
pírẹsidẹ̀ntì àwọn PCS gbogbo Nàìjíríà lẹ́wọ̀
فاطلبني تجدني
ẹnọ̀rọ̀ ẹ̀ tí ma ẹ̀rọ mi ní ẹnọ̀rọ̀ àwọn tí wọ́n máa jọ jòkó pẹ̀lú IG àti ààrẹ wo ní Tinubu nù gbogbo PCRC tó wà Nàìjíríà àwọn tí wọ́n máa mójútó ọlọ́pàá ni ẹ má kọjá yìí ẹ má sí báyìí ọ̀gá ogun Nàìjíríà nù.
Ará ilé. Allah.
Kò sí wàá dé fìlà háàdì ní àwọn àfáàsì ni wọ́n torí àfáà làwọn náà ọmọ àfáà ni wọ́n.
Àfá làwọn náà. Fọmọ àfá.
أنا ستار
Arábìnrin ní mọ́sálásí ní Sábò ọkọ̀ mọ́sálásí sílẹ̀ ní àfáà tààrà nítorí ọ̀n gbé nígbà náà dá abẹ́ bá fẹ́ rí afẹ́ àlàlé yẹn lókè ẹni tí ò sí lẹ wọn ò jẹ́ máa yé ni ọ̀sìn lọ ní ẹpin tán ìwọ ẹsẹ̀ wà mẹ́.
Bẹ́ẹ̀ni. Àfá tààrà. Bẹ́ẹ̀ni. Kò sí wa ń bẹ̀.
فاطلبني تجدني أنا ستار فاطلبني تجدني.
Yẹ Satar Abdullahi Mubarak àbí ẹ̀kọ́ ha mo tẹ́ fi ju ọ̀pọ̀lọpọ̀ lọ mo ti ń jẹ́ Sufi ta Sufi yù sọ̀fáù wàfáù fàláù yusirun torí pé ẹ̀ ń Sufi ní so ìdá Sufi yù lẹ́yìn oní Sufi wọn èpè yàn pé oní ń Sufi léèyàn.
Hayyakumullah. Ní Súfí.
Èmi lẹ ní ẹni tó bá dé dépò màkàmàkà níbi tẹ̀sùbà wọ́n ní Làbúdàláwù an yakuna barran wasula.
Allahu akbar.
Àpọ́nlé ànábì gbogbo ẹni gbogbo ìwà Ọlọ́run ẹ̀yà jọ tẹ́.
Amina.
Ẹni tí o bá ti pa ànábì lé yóò mọ tẹ́ ni.
Yóò máa tẹ́ ni.
Èmi náà ń já àpọ́nlé ànábì.
Bẹ́ẹ̀ni.
Ẹmẹ ànásírí Oríyọmí wà mẹ́ o. Oní ọmọ rán sí mi látàbí jẹ. Ǹjẹ́ sì gbéran ní a bá gbéran kì í dín.
Bẹ́ẹ̀ni.
Ọ̀sìsẹ́ ní wọn lọ jíṣẹ́ fàáfàá rẹ̀. Ọwọ́ àfi jíṣẹ́ 10,200. Ìwọ lọ náà yòókù.
Wọ́n lọ náà yòókù.
Wọ́n fún yàn bá wọn fún yàn ó lé ọmọ kí ó ní ọ.
Iye ọdún náà sẹ́kù lọ kó jíṣẹ́.
Ìyá ọ̀nà sẹ́kù lọ kó jíṣẹ́.
الناس هذا حظه مال وذا.
Ẹ̀wọ̀n tí ẹ kó jọ lónìí.
Tẹ́ kójọ lẹ́nìí.
Àsọtẹ́ bá ní irin 15 lè wọná àrò tó àrò ni.
Àròtárò ni.
Tìjàní àwọn àbí Kọ̀díríyà wà bí Zùmùrà wà bí Màrìkàtú wà bí Àdàbíyà wà bí. Torí kí ni ẹjẹ́ barran wasula.
Allahu akbar.
Ẹjẹ́ yẹn gidi tó ron tó pọ̀pọ̀.
Tó ron Bẹ́ẹ̀ni.
Sentiment ò sí fẹ́yìn. Ẹ má bàlágbájá lọ́wọ́. Kódà wọ́n jẹ ntẹ̀yìn sábàfin bẹ níbí. Bẹ́ẹ̀ mi ṣe wà níbí ẹ̀gbọ́n bó jẹ́ khairu khalaf li khairi salaf sálàfì ni mí.
Bẹ́ẹ̀ni.
Torí kí ni mo rólé àwọn kan ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó sì bí mi sálàfì ni wọ́n. Khairu khalaf li khairi salaf. Ẹ gbọ́.
Naam.
Tàbílíìgù ni mí.
Bẹ́ẹ̀ni. Alùsùnà tààrà.
Alùsùnà ni mí. Torí mo níyàwó mẹ́rin mi pé mo parí gbogbo gbọ̀rà wọ̀. Dẹ́kẹ́ mo sì ń kọ́ ọmọ ní kéwú. Ó ti khairukum man ta'allama al-ilma wa 'allamahu. Mo sì tún ṣe wáàsí.
Ẹ ti wá sí ikú gbogbo ẹ̀ pé.
Kí ló tún kù? Ta ló tún bàlágà rìsálà tó jù bá lọ?
Àbí?
Ó lọ jáde jáde kan kí mo wá yìí ni.
الناس هذا حظه مال وذا.
Kódà zùmùrà ni mí.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó bá lé mi ṣe zùmùrà kó lọ yọ ẹ̀gbọ́n tájìlì mọ̀mìnì bàbá wa àfáàgbà kó lọ yọ kó lára alájí àgbà tọjọ́ kí lọ́dọ̀ sí òtájì dáadáa.
Allahu akbar.
Mo sì wé láwà náà mi mo sì sọwọ́ rẹ lẹ̀.
Ẹ̀sọ́ rẹ lẹ̀.
Wọn ò wé húwà lónìí. Láwà ní mẹ́rin ní bẹ ní màláìkà wé ńgọ́tọ̀ lọ sùn àkàlẹ̀ kan wá gbìjà nábì. Àkàn wé bìláì, àkàn wé lìláì, àkàn wé làwù, àkàn wé húwà. Àwọn tó wé bìláì ní tàánù kíta sọwọ́ rẹ lẹ̀ bìláì nù.
Biláì nù.
Àwọn tó wé lìláì wọ́n fi kọ́run wọn ní sọwọ́ rẹ lẹ̀.
Wọ́n ní sọ rẹ lẹ̀.
Àwọn tó wé làwù náà tó wé retí mo wé. Àwọn tó wé húwà náà tí ò sọwọ́ rẹ lẹ̀ pàápàá.
Bẹ́ẹ̀ni.
علم وذاك.
Sẹ́gbọ́n nípa náà ní dé fìlà gbà mí tí òwe láwọn tí ó sọ àárín orílẹ̀. Tí wọ́n sì ń lójú ogun wọ́n ní máa dé fìlà elétí méjì abetí ajá ní máa dé.
Àbí tí ajá ní máa dé.
Mọ̀nàkà ìdí yẹn rẹ̀ kápàdé láìbírì.
Àbí? Kásọ̀ tí ẹ̀rà kalẹ̀.
Mọ̀nàkà wọ́n ní máa dé fìlà elétí méjì.
Elétí méjì.
Ó kọ tíra tó sọ ní tòsí àmọ́ ní tètè sọ́kọ́ ní bá àdẹ́gbẹ́ jìnnà.
Bẹ́ẹ̀ni.
Wọn náà lọ mọ túlé tó tọ́ ọba kàn ọlọ́ọ̀ ti kàn án. Bọ́ọ̀ bá sì kàn wá ká sọ fún ọ. Èèyàn èrè kí olórí títí kò ní mọ yìí kéwò.
Èyí máa yẹ ẹ̀.
Lọ tú fọ́dún 4.
علم وذاك مكارم الأخلاق.
Èmi lè fi kú àjọba yẹ sàtàr makarim akhlaq.
Allahu akbar.
Ha yẹ sàtàr mà ní wa.
Wọ́n ní wà. Wọ́n ní wà.
Tí bá ní wà sí gbogbo kàràkàrà àbí tóbi dé gbogbo iye wa wọn ni yẹ sàtàr ìwà ọ̀nà ti pọ̀ ẹ dákun ẹ lọ sojú mi. Ẹ wá máa wo àmọ́ náà.
Wọ́n wà
Wọ́n wà ní ah iye báyìí ni wọ́n fún mi o.
Ìbá iná fún mi.
Ẹsẹ̀ dàka ní nàmbà wọn ni ah ẹ̀yin tẹ́ ẹgbẹ́ mi yín lọ ńkọ́.
Àbí?
Tí a bá mọ ẹ lójú lọ́wọ́ tó kàn mí lọ́fà yìí.
Rárá.
Ọ̀rọ̀ ọmọ lódò sí gbogbo owó lọ́wọ́ yípo kò ní kálẹ̀ fún ọ. Jẹ́ náà dé èèyàn.
Kíkan déèyàn. Karambà ní owó lẹ́fẹ̀ẹ́ ní àbálùwá.
Odidi màálù lẹ́gbàá lóde jálà bítọ̀ náà lọ. Wọ́n ti kó sínú deep freezer bọ́ọ̀ tí ń dín lọ ń bọ bíbọ̀. Ó ń yan yíyan ọmọ rẹ̀ sẹ́nu chọ̀kọ̀chọ̀kọ̀. Ẹ yàgbẹ́ lọ ìdè yín. Gbogbo àtọ kúlẹ̀yìn náà níyàwó àtọmọ àwọn afọlẹ́rẹ́pọ̀ lòun tún dá. Ìtumọ̀ ẹ̀ ni pé bá ti ń sẹ́rù rẹ̀ ọmọ rẹ̀ ó padà sẹ́rù àwọn náà.
Allahu akbar.
Ilẹ̀ mọ̀ tó dá yẹ̀yìn àfáàrù ẹja yẹ lọ́wọ́ má ti rìn.
Ó máa yá lọ, kí ló kàn mí?
وإذا رزقت
Ẹni tó bá dùn tí ó bá ń lọ kó wá kúrọ́ọ̀sì mi lẹ́yìn ní tọkọ sí wà ní 200 bí ó bá délé láyọ̀.
خليقة محمودة.
Àwọn tó fẹ̀mí tẹ̀lé ọ.
Ó fẹ̀mí tẹ̀lé ọ.
Wọn ò wá rí orí parẹ́ lára ọmọ kéwù rẹ. Ọtún lo fóònù kan tó tà.
Ó tún tà á.
Bó o ti ra tuntun tí o tẹ̀lé lọ́wọ́ ọmọ kéwù kan kó ní ọlá àfáà mi ní jẹ.
Ọlá àfáà mi ní jẹ wá sí fún ọ.
Ojoojúmọ́ ní scrap àbí kí lẹ́ ń pè o? Swap àbí kí ni lọ́wọ́ máa ṣe láyé rẹ̀. Ṣòkòtò fún báyìí, bàtà fún ọ tó tẹ̀ lẹ́yìn, ó ló di áfṣù. Wọ́n sábẹ̀ lo nǹkan débi orí ibú.
Débi orí ibú.
Sàkáàrù máa kérò ká ni. Wọ́n tó jẹ́ máa kérò ká ni pé ẹ̀mí ró tọ́jú. Kí wàá ló bí?
Kí ló bí?
Bàbá tó bí Abdullahi bin Mubarak, ẹrú ni, ẹrú bàbá rẹ̀, ẹrú bàbá rẹ̀. Bàbá tí ń sẹ́rù ṣùgbọ́n ọ̀rọ̀ wà sí àwọn èèyàn.
Allahu akbar.
Wọ́n dààmú wọn káàkiri lẹ́yìn àwọn àfáà gẹ́gẹ́ bí oyin ẹ̀yin làtọ̀ tó bá jáde nì.
Lẹ́yìn àwọn àfáà. Allahu akbar.
Kóyin ó tó lè doyin, àìmọye fúláwà yóò tọ́ wò, yóò tọ́ yìí wò, yóò tọ́ yìí wò, yóò tọ́ yìí wò, yóò tọ́ yìí wò, ní ó doyin lára ẹ̀, oyin rẹ̀ là á mú un.
Allah.
Wáyé tí Ànábì máa ń nàró fún Fatima.
Kí ló dé?
Tí Fatima bá yọ, Ànábì ó nàró ni.
Ànábì ó nàró.
Wọ́n sábà bí wọ́n á ní kí ló dé? À ó lẹ́yìn mọ́ nǹkan kan.
Ẹ máa ń kankan.
Ó ní gbọ́ tí mo gun sánmà lọ, tọ́nà mú mi gun sánmà lọ, tọ́nà mi lọ sánmà. Anta alladhi.
أنت الذي لما رفعت إلى السماء بك قد سمت وتزينت لسراك.
Bíkà.
أنت الذي لما توسل آدم من ذنبه بك فاز وأباك وبك الخليل دعا فعادت ناره بردا وقد خمدت بنور سناك.
Min dhanbihi.
أنت الذي فينا سألت شفاعة ناداك ربك لم تكن لسواك.
Dákẹ́ dákẹ́ bá. Àwọn amúwà àlìjẹ́nà.
Ọmọ wa
Gbogbo èso tó jẹ níjọ́ náà tó tọ́wò tó tọ́wò ìbàdí ẹ̀ lọ dúró sí.
tó jẹ tó tọ́wò.
Òun ló di àtọ̀ tó bí Fatima.
Allahu akbar.
Ẹjọ́ sílẹ̀ ò dagun. Tó bá dagun á wù níbí.
Bẹ́ẹ̀ni.
تالله يا ياسين.
Ọba ní kí lọ gbọ́ rí.
Ọ̀gbọ́ rí.
Ilé mélòó lọ tú?
Àbí?
Àbí? Wọ́n ní tó bá ti wá yọ lọ́ọ̀kan, òun máa ń gbóòórùn àlìjẹ́nà lára rẹ̀.
Allah.
Òun kì í nàró fún àlìjẹ́nà tó wà lára rẹ̀ ní nàró fún.
Èyí nàró fún.
Bẹ́ẹ̀ yóò bá ti pé yẹ sàtàrù lé kò pọ́n títóbi Ọlọ́run lé lára yín ni.
Allah.
Bàbá ní ká máa fóòtì ẹ̀ ní ẹ̀gbá yìí nísìnyí, àwọn tí ó kó bò tán wà lábì yìí, àwọn tó lè fẹsẹ̀ kọ́ yẹn kéwú ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kọ́lé ò tí ì gbé wọ́n.
Èyí tí gbé wọn. Wọ́n bá kọ́lé dì mú lọ́wọ́.
Wọ́n bá kọ́lé dìmú lọ́wọ́.
Bá dì mú lọ́wọ́.
Ẹlòmíì tí wà lórí yá sàtàrù nísìnyí ọdún 25 ní síbẹ̀ ń gbà wọ́n gàrí ni.
La ilaha.
Ọlọ́run ní máa ṣe kalẹ̀ wọ́kọ́ jẹ ọmọ rẹ̀ ní òjẹ́.
Ọmọ rẹ ní ó jẹ́.
Èyí tó wáyé lọ́ọ́ bá kú.
Àkọ́yún fún ọ.
Gbogbo èèyàn kí ó yàn lójú òbí rẹ bíi tí ń báyìí.
Bí tí ń báyìí.
Ẹ ti jẹ́ nǹkan kí bàbá yẹn tó lọ. Ilé ti dúró kí wọn tó lọ. Ibòmí ọdún 25 wọn máa sunkún ẹni tí ó rò lé wọn ò tí ì rí.
Allahu akbar.
Bàbá rẹ wá jẹ́ ẹrú ẹgbọ́n dáadáa.
Bàbá rẹ jẹ́
Ẹrú bàbá tó bí Abdullahi bin Mubarak. Ẹrú bàbá rẹ, ẹrú ni ẹrú ẹrú ẹrú.
Ẹrú bàbá rẹ̀. Ẹrú.
Ó wá wà ní ọ̀dọ̀ ọ̀gá rẹ̀.
Lọ́dọ̀ ọ̀gá ẹ̀.
Wọ́n máa sanko inú ápù. Yóò máa bá san. Kí n pè ní èso tí ó lè yé wa nìyẹn.
Yóò bá san.
Ó wá san bẹ́ẹ̀ fún bí ọdún 15.
Allah.
Ọ̀gá rẹ̀ wá wá ń jọ́ kan bá wá ní àyín.
Wá.
Lọ́ba ń já ápù kan wá, ó wá já kan fún ọ̀gá rẹ̀. Ọ̀gá rẹ̀ bàjẹ́ ló bá korò, ó lọ gọ̀ ni.
Ọgọ̀ ni.
Wọ́n ṣe já tó korò fún mi.
Wọ́n sì já tó korò.
Lọ já mi, ó tún jákèjì ó tó korò.
Ó tún korò.
Ó jákèjì ó korò.
Ó korò.
Ọ̀gá rẹ̀ náà gbọ́n ni. Ó nígbà tí ń tọ́ wò.
Allahu akbar.
Ọ̀gá rẹ̀ lọ ṣe já tó korò, ó nígbà tí ń jẹ́ wò. Ó lè mọ̀ kó dùn bí ó dùn.
Ń tọ́ wo.
Ọ̀gá rẹ̀ náà tọ̀ wíjọ́ tó ti wọ́nú oko yìí. Ọ̀jẹ̀ ápù kan. Ó ní sọ fọ́nà kó fi mí hàn.
Allahu akbar.
Ní bá jẹ́ ní kọ́nà tún náà sí rí.
Ó tún náà sí rí.
Ọ̀gá náà wá wà ní pé àhà kò mọ̀ jẹ́ lóòótọ́. Ó nígbà ó ní kí ló tó fi jẹ́ èso ló lọ rẹ́gẹ́dẹ́ yìí.
Jẹ́ lóòótọ́.
Onígbà tó o ti yọ̀ǹda fún mi ni sọ ní ń jẹ́ ni.
Sọ ní jẹ́ ni máa san lọ sọ.
Ọ̀gá sì ti bí ọmọ kan.
Ó bí ọmọ kan.
Èèyàn tó pọ̀ ló fẹ́ fẹ́ tó lọ́mọ náà yá ikú rẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọ mi ti wá lọ́kọ lónìí.
Ó ti lọ́kọ lénìí.
Ó wá fífó wá ní sọ́ọ̀fẹ́ ọmọ mi ó lè létí ìdáhùn pé ń fẹ́ ó ní torí kí ni ó ní ahlul jahiliya yatazawwajuna lil hasan wal yahudi lil mal wal ansar lil jamal wa hadhihi al umma lid-dini.
Allahu akbar. Ọlọ́run jẹ́ àárín pẹ́.
Ó ní tí ìfilẹ̀ dáa ní pé sọ̀rọ̀ àwọn jàhílì àwọn náà máa fẹ́ mi torí tó kó jọ.
Torí tó kó jọ.
Gbogbo ọkùnrin tó wà bí tí máa ń lọ lóṣòó ti obìnrin tó ní láárí jìjì yóò ràn ìyá rẹ̀ ń sẹ́.
Tó ní láárí. Bẹ́ẹ̀ ni ọkùnrin.
Bẹ́ẹ̀ náà nǹkan tiẹ̀ ní láárí, èwo làgbébọ̀, èwo ni gbogbo ọtọ̀ lè pè ló kọ, ìwọ náà ló hẹ́ fún ìyàwó rẹ̀. Ọ̀fẹ́ súnmọ́ wa pé sáàyè wà lálẹ́ ó sọ pé jùmí kò bá fọ ilé tí o olùmọ̀tò pé ìbínú náà ni tiẹ̀ burú nù.
Ajá o, ọkùnrin rẹ̀ rẹ̀ nù.
Ọwọ́ lọ fẹ́ ẹni tó àti ẹ̀lẹ́kùn yá rẹ̀ ń kọ́ bọ̀ àwọn àna òtí ọ̀mọ́ léèyàn.
Ọ̀mọ́ léèyàn.
Wọ́n ní pé nọ́ọ̀sì tó wọ̀ ọmọ àwọn náà ló rà á.
Náà ló rà á.
Orí rẹ̀ ti burú báwọn.
Bẹ́ẹ̀ ni. Ọ̀sán kò gbà.
Àá èyí ṣe rádaràdá tẹ̀ ń bá ká.
Ó ń bá kiri.
Ẹ̀wọ́n lẹ́yìn fẹ́ omi táyé rẹ̀ ti tó ti parí yányán yóò fi ọkùnrin tó lò kó tó kàn ọ́.
Allahu akbar. Allahu akbar.
Èmi ni kúnkùn tẹ̀ ń kùn àwọn ọmọ tẹ̀ ń wá ká ni.
Àwọn tẹ́ ń wá kiri.
Ìràwọ̀ rẹ tí ò kú lẹ̀ ọ̀fẹ́ jomóbìnrin tó ga yóò gba dáadáa rẹ kò lára rẹ.
Tó dáa.
Because ọ̀ ní kápá rẹ bí èyí tí ò lówó.
Allahu akbar.
Àfi tó o bá ní júmújúmọ̀ lọ́wọ́ àbí aláǹtà.
Allah. Ọ̀pọ̀ pé nù.
Tó o bá níyìn lọ́wọ́ tó o bá ní yóò sùn rẹ̀.
Yóò sùn ní.
Àfa tí o bá ti kàn ibà tó jẹ́ kó má dà sọ̀rọ̀.
Kó má dá sọ̀rọ̀.
Ọ̀ sọ̀rọ̀ obìnrin ń sọ ọ́ lé ọ̀ pàtàkì nù.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni ó kọ́ rẹ mọ́ pé mùyíbà kan ní jẹ́ bá ẹ máa wá ká. Assignment.
إذا رزق الفتى وجها وقاحا
Ṣé ò làbí ìbú ni lọ?
تقلب في الأمور كما يشاء.
Àbí aláǹtà. Báyìí ni ẹ máa láti rẹ̀. Ó wà lọ́wọ́ sàtàrì.
فذاك هو الدواء به ولكن
Mùyíbà yẹn ní bẹ lára nẹ́bí tí àdíjà fi sọ̀kalẹ̀ fún.
Tó sọ̀kalẹ̀ fún wọn.
Tọ́lọ́bìnrin sọ̀kalẹ̀ bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tọ́lọ́ yẹn bá fún ọ lówó mọ́rọ̀ pé ò kọ́ lẹ̀ o. Ìjọ tọ́lọ̀ bá gbà ní kí ni ń gùn ọ gẹ̀?
Kí ni ń gùn ọ́?
Lẹ́nu ọdún ni mo ti ná 3 million fún ọ. Òkú ò mọ iye ara gọ̀.
Ti gbàgbé.
Tí wọn máa sọ tó fi jòkó lẹ́lẹ̀.
Jòkó lẹ́lẹ̀.
Tí ẹ bá ta ó kalẹ̀ bàbá rẹ. Ọ̀ ń lọ sunlé obìnrin ìwọ tó ń sun orí àtàn.
Bẹ́ẹ̀ ni.
Nígbà wàhálà bá dé bọ́ọ̀sà lásán lọ́wọ́ jáde.
Bẹ́ẹ̀ ni. Yóò lọ dára rẹ̀.
Ọ lágbára láti invite obìnrin wálé rẹ.
Wálé rẹ.
Kọ́ ṣe bọ́ ṣe fẹ́. Ọwọ́ àlọ́ lé rẹ. Ọ̀tọ́ ọgbọ́n sàlámà lẹ́kùnrin ṣe tọ́sí ọjà ní àyókù rẹ lóde o.
Èrè ọkàn.
وذاك هو الدواء به ولكن
Ó ti wá burúkú jù. Eré àmọ̀ ìlẹ́ni tí ń fẹ́ lẹ́yìn àfà. Wọ́n yà jó táyà mọ́tò rẹ̀.
Allahu akbar.
Mẹ́rẹ̀ẹ̀rin wọ́n ní bọ́ọ̀lù yóò dago 4 lónìí.
Ilẹ̀ ó mọ̀.
Ilé ó mọ̀ bọ̀ ọ̀ ní wèrè ni ọ́. Wọ́n fobìnrin sábẹ́ kápá ẹni ni.
Bẹ́ẹ̀ni.
Ló fà á tí Suleiman àti Bilkis ńgbà tí Bilkis ní kó máa bọ́ ní ẹ lọ sọ fún tọ́lọ̀ fún mi ju tó wà lọ́wọ́ rẹ lọ.
Bẹ́ẹ̀ ni.
Àáfàá mélòó ló dépò èyí pé tọ́lọ̀ fún mi ju tó wà lọ́wọ́ rẹ lọ.
Allahu akbar.
Ẹ máa ṣe kúbẹ́kúbẹ́ lórí tí ò wúlò.
Lórí tí ò wúlò.
Ń tàjà sọ lọ ni.
Àbí? Ajé àmì o.
Ọwọ́ ayé tí ọ̀nù.
Ajé àmì o sì mọ bọ̀ lálẹ́ yìí.
Ẹ jòkó jẹ́jẹ́ lọ́wọ́ tẹ́ fi tọkùnrin. Zàrí ní.
ذريني الغنى أساف إني رأيت الناس شرهم الفقير.
Ah, yes, sir. Àáfàá yìí, àáfàá yìí, àáfàá yìí.
Àfáà yìí.
Àáfàá tó kọrin yìí.
Tó kọrin.
Ìyàwó rẹ̀ máa ní kó má káàkiri. Má káàkiri.
Má káàkiri.
Má jòkó tì mí.
Jòkó tì mí.
Ó ní zàrí.
ذريني
Ó ní fi mí lẹ̀ wo obìnrin ọ̀ bà mí láyé jẹ́.
للغنى أساف إني
Ó gbé síra wọn ni.
Zàrí ní àsá lílìgìnà wọn ní lílìgìnà àsá. Díẹ̀ ń dààmú lọ kí n lọ wá sí kí ẹnu mi ò ní ká ọ. Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ti fi yín pilẹ̀ àgbo, àgbo yín ò ní jiná.
Èyí ní jiná.
Yẹsà tó o ṣe fóbìnrin yẹsùmá tó o bá ṣe fọ́lọ̀ ní ọ̀lọ́wọ́ tó fi darí ẹ̀.
Allahu akbar.
Ìsìtọ́ ọba sí ìyàwó ẹ̀ tó ra àlòkù aṣọ fún ọ níjọ́ ọdún tó o bá sin ọlọ́ọ̀ bẹ́ẹ̀ tuntun 10 lọ rà.
Àbí?
Wọn ò gbọ́.
Ọlọ́run
Kí ló dé gbé máa gbé.
فإني رأيت الناس شرهم الفقير.
Wọ́n ní mo ní báwọn èèyàn. Ẹni tí wọ́n rọ aburú sí jù pé kò dáa, ó ń lòlò sínú wọn.
Ó ń lòlò sínú wọn.
Ọ̀rẹ́ wa tí mo ń sọ yẹn, ìgbà tẹ́mi ti kú, mo ti pa àwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan. Mo wá bẹ́ẹ̀ máa sọ pé dá mo ń bọ̀ sábẹ́kúta, yẹ́sàtà rò sọ fún náà kó sọ fún mi. Yẹ́sàtà rò wá ní à imam mo ní nà wọ́n ní sẹ́yìn mọ̀pẹ́ tí wọ́n fún yẹn nìkan gbogbo ìgbà. Ó yẹ ká máa fààyè fún kó ráàyè mí. Torí jọ́ tí àbá tó pàdé kó lè jọ́ lójú ẹ̀wẹ̀ kọ́.
Ẹ̀wẹ̀ kọ́. Lójú ẹ̀ tìra.
Ìyẹn kún ọ lásán tó ló kówó tó fi ràn. Lọ́sàgbàrú ọ̀ràn.
Àbí?
Ọtí fi yé pọ̀ tí ní fúlátà yẹ́yẹ́ nù.
Wọ́n ti jó kanlẹ̀.
Yóò wà ló dáa náà, aṣọ ni mo bọ́ ọ̀ràn yìí, mòrídìí nìkan ní ẹ máa wọ́ lọ. Àti jímọ̀jímọ̀ yóò wá fún ọ ní kọ̀ǹdíṣàn.
Ẹ má lò ń lòkulò.
Jàmáà wa ló bá súnmọ́bìnrin o.
Now, Ó súnmọ́.
Ẹrú súnmọ́ ọmọ olówó.
Bẹ́ẹ̀ni.
Ẹrú wá pé ọ ní àmánà mo fún ọ lọ́wọ́ bọ́ọ̀ tiẹ̀ lówó mo fún ọ ní ọmọ mi torí àmánà tó ní.
Ẹrú.
Ọmọ ló wá bí Abdullahi. Obìnrin ló wá bí Abdullahi. Wọ́n wá sọ̀rọ̀ ọ̀nà méjìlá fi lè tú ẹ̀gbọ́. Ó ní yàkàrújù ẹ̀gbọ́ yàkàrújù Mubarak min zahari Mubarak àbíkọ́ ní yòkúrájù ẹ̀gbọ́ yòkúrájù min zahari Mubarak Mubarak.
Allah.
Méjèèjì ló gbà báwọn.
Méjì lọ́gbà.
Alálùbáríkà jáde ní bàrà di alálùbáríkà.
Alálùbáríkà.
Àbí wọ́n mú alálùbáríkà jáde ní bàrà di alálùbáríkà.
Alálùbáríkà.
N tó bí ọ̀rọ̀ yín nu, n tó tí bàbá yín ń sìn, wọn ò jáde àwọn tí ń sìn.
Tí wọ́n ń sìn.
Ibi tí ń bọ̀.
Allahu Akbar.
Gẹ́gẹ́ bó náà ṣe jáde ọ̀gá rẹ̀. Gbogbo tí wọ́n dájọ́ tó nà pé ọ̀dà alálùbáríkà yóò sì sojú rẹ̀, yóò sojú rẹ̀ ló fi mú i jáde. Kò sẹ́ni tí ó yàn níran yín, àmọ́ lójú ọ̀nà aláàfáà yìí, ẹni tí ó ké bóun ní ti ń jẹ́ yóò jìyà yóò bẹ̀rù mí jẹ.
Allahu Akbar. Allah.
Yóò bẹ̀rù mí jẹ. Tọ́lá wa tí ó bá já pọ̀, a sì jáde sí sẹ́yẹ́yẹ́.
Ajáde.
Ìyẹn dúró bá ìyẹn nǹkan mo wá sọ.
Na'am.
Kí n ráàyè dá sàtàn ló bó lọ wí.
العلم زين بالعمل.
Wọ́n máa bí pé bó ló ṣe yẹn tó báyìí. Al-ilmu zaynu. Ṣé wàá dàbí mo kọrin yẹn fún? Njọ́ tẹ́ni kí wọ́n á sọ̀rọ̀ lórí wọn lógidi.
Lógidi ńìlọrin.
Tí wọ́n ní Professor Badmus wọ́n sọ̀rọ̀ lórí Alhaji Àgbà lógidi.
Lórí Alhaji Àgbà lógidi.
Èyí mo sọ̀rọ̀ ló kọ fún Sheikh Adam lọ́jọ́ náà.
Ṣé Adam.
العلم زين بالعمل.
Sheikh David wọ́n ní ìmọ̀ yóò máa jẹ́ ọ̀ṣọ́ àmọ́ bẹ́ẹ̀ bá ti fi ṣiṣẹ́.
Yóò jẹ́ ọ̀ṣọ́. Tó iṣẹ́.
Nítorí pé a fẹ́ dá ara ayé lóhùn ẹ̀kọ́ títí mi bàbá náà yàwó wá ń kọ̀m̀plé nígbà míì. Abímọ kalẹ̀ tá a kà sọ súnà kan kúrò lójú agbo ni.
Kúrò lójú agbo.
Tí wọ́n ní pé alọ́dájú. Iṣẹ́ sì ló débẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá ní wàhálà wa pọ̀, afẹ́kọ́ máa pọ̀ ká àlàáfíà máa pọ̀ sí ni. Tí yóò bá ti sínú fíìlì mọ́, wọ́n gbàgbé ẹ̀ ní.
Kálàfíà máa pọ̀ sí. Wọ́n gbàgbé ẹ̀. Àṣeyàwó tán àlè dúró sí ọ́ ní mọ̀.
Ń bẹ́ẹ̀ ni.
Àìbẹ̀rẹ̀ sẹ́.
Èmi lọ ń bá wí o.
العلم زين بالعمل.
Mo ti ní wáàsí kan lọ́nà, àwọn àpè ọ̀gbà tó mú déètì ìyàwó fún mi, ó bá jọjọ wáàsí.
Jọjọ wá sí.
Bá a ṣe kúrò lójú agbo mi, mo ṣe tíráfù nù.
Allah.
Mo wá tíráfù. Mo wá dé màmí ní kí ni ń ṣe ọ? Mo ní bíi tìbò. Àwọn àti ẹgbàlagbà jọ. Kàn sí báyìí ṣe ẹ. Àṣìṣe tá a gbà bìlẹ̀ Ahmed, iṣẹ́ ló jẹ́ yìí ó pọ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Mo ń lọ ayé tòrò, mo ń lọ Ọ̀fà, mo ń lọ gbá ibi tẹ́ ẹ dé láyé ti tọ̀ yín wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe kí fi rí jìyà ẹ ṣe jánu kànga.
Èyí ṣe jánu kànga.
Gbogbo tó wà bímọ àmàgọ́.
Níbo?
Nǹkan kan mọ̀ ló gbẹ́ni kọ̀ọ̀kan wá bì.
Àbí?
Àwọn òpó òpó àwọn òkè òkè náà tẹ́ jòkó ìfà tí wọ́n ń dá ìlú rọ́ tílẹ̀ máa rọ́ kẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ni, Tí wọ́n gbórí dúró.
Nbo kí lọ́ọ́ gbé kan lórí ó ní wọn sinmi.
Ẹ wá wo ìwà bẹ́ẹ̀ sí ní kún ọjọ́ àti sẹ́tẹ̀ sí lára ẹnì kọ̀ọ̀kan.
Àti sẹ́tẹ̀ sí lára ẹnì kọ̀ọ̀kan.
La
لا بالتباهي والأمل.
Kì í ṣe ká máa fọ́nbù káàkiri àfáàní mi mo ké oní kinní kan kódà fẹ́sílà mo mú jáde nígbà tí mo lọ ilẹ̀ Lárúbáwá, iṣẹ́ wo lọ fi ṣe?
Iṣẹ́ wo lọ fi ṣe?
À ń kí n pé ẹ kú iṣẹ́ lálẹ́.
Akínkùsẹ́. Akínkùsẹ́.
A kí n kú iṣẹ́ àlà ní òfò kú ọ̀lẹ́ hàn.
Akínkùsẹ́.
Mo ká àbá láti kú tọ́nu.
Láti kú tọ́nu.
Ẹ dákẹ́ bá ń kí wọn yá yìí tẹ́ bá dé kú tọ́nu.
Àwọn yá yìí.
Gbọ́dọ̀ wí.
ومن يكن من وصفه بالقول والفعل كمل.
Ẹ dákun àwọn súnfì rẹ kún bì àtẹ̀yẹ tí ò súnfì Alámídé bóòlù àṣemọ ẹni tó ní Ọlọ́run.
Tí ò súnfí.
Àwọn kan bẹ alimarifa ẹ ṣe mẹ́jẹ tí ì lọ bẹ̀ yẹn. Talẹ̀ tó ní Ọlọ́run àrídọ́ bìí rọ̀bàn bíláhì bìí bíláhì rọ̀bàn ẹ gbọ́ rọ̀bàn kọ́ọ̀sìmàn mùtíàn máàníàn dáfíàn dọ́ọ̀rán muntakima náfíà.
ربا. مذ عرفت الله.
Ẹ̀dá ọgbọ́dọ̀ yọnu sọ́nà ọpọlọ́run gan Ọlọ́run ni.
Ìkọlọ́ ni.
Ìyẹn ọyọ́nu ọ̀yọ́nu kù wà tọ́lọ́run.
Ó kù wà tọ́lọ́run.
Ọwọ́ gbọ́dọ̀ gbà pọ́lọ̀ ní fúnni ní nǹkan mùtí àn. Tó o bá ti gbà pọ́lọ̀ ló fún sọlọ́pàá fún yẹn. Wọ́n rọ̀ fa náà o. Orúkọ ọlọ́pàá mi nù. Yí Haúsá ni. Ọmọ Kánò ni. Àmọ́ wọ́n ti di àti di kíní àti di mọ̀lẹ́bí. Gbogbo àjọ máa ń ṣeré ni. Ìwọ tó fàájà rẹ ló ń jẹ yóò jẹ ọmọ rẹ.
Bẹ́ẹ̀ni.
مذ
Ẹ̀dákẹ́ ọ̀nkọ́ ọlọ́pàá ká ọ̀fẹ́ bí pa ọmọ.
Ìwọ náà ní ó pè é sí.
Wọ́n tún bọ̀ lówó tó gbà máa ṣe yọjọ́ máa fẹ́ gbá ọ níkùn yóò kàn ní sígọ́n no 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 bullet bullet wọ́n nà ẹ̀mí rẹ fẹ́ bọ̀.
مذ عرفت الله لم أر غيره.
Àwọn méjì débi ò gbọ́dọ̀ pamọ́ yẹn la ọ̀ gbọ́dọ̀ débi ó pa dírẹ́fà rẹ̀.
Àwọn méjì. Ẹni tí wọ́n kọ́
Ó ti mọ̀ pọ̀ ní BP, high blood pressure, yóò kàn tẹ́ sọ́dí break ni ọ̀nà ọ̀nà lọ́ọ́ ti padà.
ìfúnpá ìgbà.
Lára mílíkì tí a bá rà fún ọtọ bá jí olóòmùdájì alólóṣì bá ọba kú díẹ̀ èmi náà ò ní jẹun.
Yóò mọ̀ dájú. Èmi náà ní jẹun. Ọ̀ ní darí sílé.
Yóò sọ táwọn èmi gbọ́dọ̀ pa dírẹ́fà yóò sì ọ́ lófò ọ̀ọ́ra táyà mẹ́rin kẹ́tọ́ dé láti bì yóò máa fọ ní kó àná owó tó àlè fi jẹun ń sì ọ́ ní òfò gbogbo owó tí a ná fún ọ lówó kò ná lójú aago ọ̀nà lọ́ọ́ ti fi ṣòfò tán.
Bẹ́ẹ̀ni, ọ̀ darí sílé o. Sí ọ lówó. Allah. Ọ̀sùn ojú ìgbẹ́.
Ẹlẹ́ẹ̀kejì àwọn stewards èèyàn àwọn tí máa ń bọ̀ tọ́jú ọmọ tí ń bọ̀ ọmú lé lọ àwọn àtàyè gbélé káwọn fìyà jẹ tó wà lé olúwo ní bọ́ ọmọ rẹ dáadáa.
Ń bọ́ tọ́jú ọmọ. Allahu akbar.
Ibẹ̀ kí mo tún fẹ́ lọ. Ó lọ ni èyí gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó yọnu tí ó lè gbà kọ́lọ̀ ní fúnni ní nǹkan.
Tí ó yọnu.
Kí ló dé tí wọ́n bá ń dìbò lórí kádàrá sẹ́yìn ìgbà tọ́lọ̀ nǹkan ni?
Kí ló dé? Àbí? Àwọn
Gbogbo ọ̀dọ́ àfáà tó wà bí ní sìkálùkò ti lọ máa gbé nǹkan tí ò sí kaná ọkàn fẹ́ para rẹ.
ọbẹ̀ para rẹ̀.
Lè sẹ́bọ̀ lè sọ oògùn tá a wáyé pàjẹ́ la jẹ́.
Láàjẹ́.
Tí yẹn bá jẹ́ tẹ̀sùbá tí ò bá gbà kọ́lọ̀ ní máa fún yàn ní nǹkan ó ti fail.
Tí ó gbà ó ti ṣubú.
N tó wà lára àwọn Sheikh Labib babalọ́nà mẹ́rọ ẹ̀ gbogbo wa nù lábílẹ̀ jọ̀sọ̀ rẹ. Tí ò bá rí bẹ́ẹ̀ òru wa ó ti múra wa.
Tí ó ti múra wa.
Ẹlẹ́ẹ̀kejì kọ́ ọ sí mọ́. Ọ gbọ́dọ̀ yọnu pọ́lọ̀ ní pín nǹkan.
Ìkọ́nà ọba ní pín.
Ó fi ìlérí sí pípín tẹlómi.
Bẹ́ẹ̀ ni.
Ó fàgbọ́dọ̀ àṣà pín tẹlómi.
Ó pín tẹlòmíì.
Ó sì fi òkun pín tí. Ó ní ká máa bù ú.
Allahu akbar. Kẹ́ máa bù ú.
Iná àházà làdé sùkúl náà máa lọ omi nàfà. Bó ṣe pín tí ń nù.
Bó ṣe pín tinú.
Ó tún ṣe é ní kò sú ní wò.
Kò sú ní o.
Bí ẹ bá ń sọ̀rọ̀ yìí lè dá yín lákẹ́. Tọ́lọ́ lọ́n fún àlùbáríkà sẹ́nu yín.
Allah.
Ṣùgbọ́n náà ló pín gbogbo ẹ̀tẹ̀ ṣùgbọ́n tó wà bí kí là ń wádìí ara wa fún ẹ bá ń wo yẹ̀pẹ̀ ta ni ó jura wọn lọ tó ọba àmọ́ kí lọ sí i.
Ẹ bá ń wo. Kí lọ́ọ́ ṣe? Kí lọ́ọ́ ṣe?
Wọn nu tí ń ṣe rí ni kí n béèrè ìrìn àjò ènìyàn pé ẹ dákun bo ní rìn sí.
Onírìn sí.
Tó bá gba bí kémi náà gba bí ìsìnkú ká ti sọ déwájú ni.
Àbí àjọ sórí rẹ̀.
Dandan ní kí n rìn ọ̀nà tó rìn ni.
سلم الأمر.
Nígbà tá a fẹ́ jáde ní Ọ̀fà Grammar School wọ́n ní ká máa mú sẹ́tàsì ẹlòmíì ló fẹ́ di báńkà wọ́n fẹ́ di kí wọ́n kẹ́kọ̀ọ́ àfáàsì tèmi.
Táàsì.
Bàbá fi àlùfà àlùfà dé o dàlú. Bẹ́ẹ̀ yẹn bá lọ London lónìí tó bá dé tó lo 50 years tó bá dé tó bá nírú tí mo ní wọn kò ti jí owó wọn tán lọ ní.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ló gbé kalẹ̀ tó ní kí n bó gbé wọ̀.
Ọkọ̀ mélòó ló ń gùn nílùú èbó ọ̀hún?
Àbí?
Èwo lọ sí ibùtó dé bọ̀rọ̀? Ṣèyí báńkì sánmà làwa ń ná.
Àbí?
Lédè tá a fi kònà mi ní ìsìn ẹni míì tí wọ́n fẹ́ gbà sálárì ọdún kan ní òtó pé.
Ọdún kan yóò tó.
A tún bá mi nílé aláàtì tó ti ń ké níbí nísìn. Ẹ sì pọ̀ ìsí àfa náà sì láti délẹ̀.
Àfa náà ni.
Àwọn akéwọ́n mọ̀ kéétì sẹ́.
Alhamdulillah.
Mo ń sọ fún ọ̀rẹ́ mi Olúbàdàn, mo lè bẹ̀rẹ̀ tiẹ̀ kọ́lé mọ́nìsì ló lẹ parí rẹ yìí mílíọ̀nù bá ẹgbà ráyà tí mo sọ fẹ́ǹsì project kankan má dà mí lórí irú ẹgbowó ẹ bá ń gbélé ẹkú kọ́kọ́rọ́ wá.
Ìyá máa béèrè sọ́n ti já búlọ́ọ̀kù.
Olú ọmọ ní sọ ti já búlọ́ọ̀kù, wọ́n wá sọ létí agbo fẹ́ǹsì tí wọ́n máa ya wọ́n àti ó kàn dàrúgbò lọ wí.
سلم الأمر إلى رب البشر واترك الهم ودع عنك الفكر.
Ó dáa jẹ́ nsọ máìkì ilẹ̀.
سلم الأمر إلى رب البشر.
Ọ̀tí gbà ọ̀rọ̀ lu ẹ̀.
سلم الأمر إلى رب البشر واترك الهم ودع عنك الفكر.
Ọ̀gá wa nù.
Tọ̀gá mi nu ìmáàmù Ìlọrin.
Wọ́n jẹ́ ara ẹgbẹ́.
سلم الأمر إلى رب البشر.
Adébísí. Olùwọ́ tó ń dààmú torí gbogbo àwọn tó wà ní ọwọ́ alẹ́ ìyẹn aago kankan ló kó jíìpù wáyé àmọ́rú jẹ́ jẹ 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 ọ̀kú bá wọn.
Tó wà níbí. Lẹ́yìn aago. Ọ̀kú bá wọn.
Wọn náà ronú tọ́ ní táwọn náà ò ní. Ẹ̀ ń wà báyìí tá à lójú aago ẹ ní tá à ní. Ẹlòmíín bẹ lójú aago abẹ́rẹ́ wákàtí nígbà.
Allah.
Ó sì gbọ́kọ̀ ńlá wa bẹ́ẹ̀ lọ́n kí n tó ṣe ó sì wọ́n náà. Kí ló dé tẹ̀ ń wọ ayé aláyé tó fẹ́ kú?
Wọ́n fẹ́ kú.
Ìtọ̀ ló lóun fẹ́ tọ̀ mọ́tò ní ń kà.
Ọkọ̀ ní lọ́ńkà.
Ibi ìtọ̀ lọ́ọ́ ti dákú.
Ọkọ̀ alájà rẹ̀.
سلم الأمر.
Ọwọ́ ẹlòmíì polówó tó gbọ́kọ̀ wá bí ìyàwó rẹ̀ máa ń nà ni. Tó ń tòsí lọ́ máa ń kọ̀ǹtró mùsù mẹ́rin ìyàwó ni mùsù. Ìwọ ògùn àjọbọ ẹ̀.
Wọ́n àjọwọ̀.
Àrísóúnjẹ ò tí ì délẹ̀ kò sì fowó oúnjẹ lẹ̀. Wọ́n ló ti délẹ̀ láti mọ̀ pé wèrè ni. Àwọn ìyàwó náà yà ń bọ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n bẹ̀rù ẹ̀sẹ̀.
Wọ́n bẹ̀rù ẹ̀sẹ̀. Yóò gun ọ nígò lójú ni.
Allah.
Tó ti bọ̀ tí níláyọ̀ kápálẹ̀ rẹ̀. Ẹlòmíì sì lówó tí ò kápálẹ̀ rẹ̀. Àìmọye tíyàwó ló gbà ní ojú.
Bẹ́ẹ̀ni, oní ò dáná.
Yóò wá kúnlẹ̀ yóò ru TV. Kò lè dáa fún yàrá yàrá rẹ̀.
سلم الأمر إلى رب البشر.
Wọ́n ní kéèyàn fi ọ̀rọ̀ lẹ̀ fọ́lọ́.
Ilẹ̀.
Ẹ wá ń dààmú.
Ẹ̀ ń dààmú.
Ẹ̀jẹ̀ rẹ̀ wá ń ru bí omi òkun nítorí ayé aláyé. Bẹ́ẹ̀ bá ní kọ́lù sàlì wàhálà yóò gbádùn.
Yóò gbádùn.
Mo máa ń sọ fún àyàn pé ń bẹ́ náà kí n jọ ẹnì kankan Ọlọ́run sáyé mi kó dáa. Mo sì lè fẹ́ jẹ́ ọ́. Tọ́lá bá dé ẹrù ẹ fún mi sọ mo mà gbàgbọ́ tó wà nù ẹrù ẹ kó má dípọ̀ fún mi.
Ó má dìpọ̀.
Ẹ̀ ń bẹ́ náà kẹ́ jọ ẹlòmíín sẹ́ mọ wàhálà rẹ̀ ni ọmọ rẹ̀ ń kú ni.
Allahu Akbar.
Tọ́ bá ti lówó bí rẹ̀ ọmọ bá fi kú ni. Ẹlòmíín lówó kò níyàwó ní yóò mọ̀ jẹun ká níbi tù. Inú Ramadan bá ní iye ń fùfú wọn ti fẹ́ pè wọn yóò máa jẹun ká.
Àmọ́ wá
واترك الهم.
Yóò máa wá bí tí wọ́n ti ń ṣe ìfitárù ká.
Oúnjẹ ọ̀fẹ́.
Èrò oúnjẹ ọ̀fẹ́ náà ọkọ̀ sì ní ègbè àmọ́ kò róbìnrin dáná fún.
Èrò mi dáná fún un.
Kí lẹ̀ ń bá ká? Kí ló dé tí ẹ fẹ́ kú torí ayé àwọn tó rí báyìí dákun?
Lórí báyìí.
Ọ discover ara rẹ ni ọ ní tó lè jẹ́ ayé ara ẹ tó ọ̀ràn jùmọ̀ ní òjò débi tó lọ.
Allahu Akbar.
Kéèké mo ti discover ara mi, ọmọ 16 years mo bẹ̀rẹ̀ wá sí ọdún 16. Mo sì gbalé lọ dáàbì mi pé ẹ má dá sí lè ké wọn lọ́mọ 17 years. Láti gbà ń dò ní tí mo wá ṣe nǹkan míì sáà wá débi tá à ń lọ. Gbogbo wọn fẹ́ di báńkà àti àti ń fi bẹ́ẹ̀rù náwó kó tó di kóṣù parí àwa kan ń bu ní yàfùyàfù.
Bẹ́ẹ̀ni.
Ìlú òkun àní. Lẹ́yìn iṣẹ́ tí ń ṣe tí ń láàgùn yìí kí ló tún wà wàhálà wo ló bá mi láyé mọ́? Òní wàhálà pa yóò mọ̀ ọ́rọ́ tó ní tí lè sùn. Tí ì ṣe ti NIN wèrè títí ẹ̀ wọ̀n. Tí ì sàn gílò tó jẹ lówó tí a fẹ́ sìn ọ́ lówó. Wọ́n tó gbọ́ tó tó lọ tọ́ílẹ̀tì ìbànújẹ́ lọ bàjáde. Iṣẹ́ òwò lọ sí pamọ́ tí ó fi bù ọ́ lówó.
Àbí mẹ́sẹ̀gì.
Mẹ́sẹ̀gì wèrè.
Wọ́n sì ń gbèsè pàmpé.
Káyọ̀sẹ̀ kẹ́yìn kù kí n máa lọ.
واترك الهم.
Wọ́n ní wọ́n tó ń banújẹ́ lórí ayé aláyé. Àkọlé ànábì. Wọ̀dà.
ودع عنك الفكر.
Mọ̀jì owó wàdà.
ودع عنك الفكر.
Wàdà.
واترك الهم ودع عنك الفكر.
Ó ní mo gbà bànújẹ́ láàyè.
Wọ́n gbà láàyè.
Ìrònú òdì méjì ó pa ọ́.
Wọ́n jẹ́ ó pa ọ́.
Bẹ́ẹ̀ bá ń jiyàn ìwọ náà ra fùfú, ó jọ funfun ni.
Bẹ́ẹ̀ni. Ìwọ tó ń jẹ́ nìkan náà lọ́wọ́.
Wọ́n tó ń jẹ́ nìkan náà wọ́n pàgbà kó lọ jẹ.
اترك الهم.
Ọ̀rẹ́ wa ní sìn kan lónìí, a sì wá dùn wọ́n nínú ni. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ sì máa rí dùnú lọ náà ni.
ودع عنك الفكر.
Musiliu, mo ti táìmù ara mi. Ẹ ti ń tẹ alọ́run bọ̀ tipẹ́. Wọ́n tún wá ní bàbá mi gbọ́dọ̀ ṣe pè yín.
Àbí? Èèyàn gbọ̀ngàn.
Èèyàn gbogbo ọ̀ràn bẹ́ẹ̀ kúnlẹ̀ ga jẹ lómi lọ.
Gàjẹ́ lómi lọ.
Síbẹ̀ okun yín tún wà lẹ́ẹ̀lẹ̀.
Allahu Akbar.
Ọlọ́mọdé ká àná kakọ́ ló kò lè ta kàmá tẹ̀sí.
خلقت مبرأ من كل عيب.
Bàtí sèwọ́n làbí bó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n ń dà lójú mi ni. Ara yìí rí tó dá lójú. Bígi ò bá tí ì léso wọn máa mọ lójú ni.
Wọ́n máa lójú.
Ntọ́ba léso ló sàgbákò kú mọ́. Wọ́n máa lẹ pangolo mọ́. Wọ́n máa lẹ nǹkan kí nǹkan mọ́.
Wọ́n lẹ bàtà Amina.
Kò ní báyìí. Ó ṣe àwárí bàbá káì. Ayé kó lọ wíjì rẹ̀.
كأنك قد خلقت كما تشاء.
Sẹ́ẹ̀ lọ kú tọ́nu ni.
Bá mú kámẹ́rà mi.
Ẹ ní sírìn.
Amina.
Kó lọ wí.
خلقت مبرأ من كل عيب.
Ẹ jọ agbọ́dọ̀ gbà pọ́nà ọba ní pín nǹkan.
كأنك قد خلقت كما تشاء.
Ẹ ní sírìn. Owó kútọ́nù nífa.
كأنك قد خلقت كما تشاء يا سيد السادات.
Sẹ́fà lẹ́ ń nà yọ. Owó nítorí ọlọ́ Nàìjíríà nǹkan ti bá náírà owó ńláńlá ni wọ́n ná lọ.
جئتك قاصدا.
Òkúrò ní ìbá mi sẹ́.
أرجو رضاك وأهتمي بهماك.
Lẹ́sẹ̀ tẹ́ẹ̀rù wá fún mi lẹ́sàáìmẹ́ǹtì kan mo fẹ́ ṣe ní ìsìn láàrin ìṣẹ́jú 5 péré.
Ìṣẹ́jú 5 péré.
Bó o lọ wí.
تالله يا ياسين مثلك لم يكن في العالمين.
Ọmọ mi. Ẹ jọ̀ọ́ ẹ farabalẹ̀ mẹ́sàdá bẹ́ẹ̀rà 5 million ní.
5 million ní.
Rárá ẹ tí ní kankan. Ṣé owó tí ń kó sáwọ́ àbáwọn.
Bẹ́ẹ̀ni. Kó wà bẹ́ẹ̀. Kó wà bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi kan fún wa ní 1 million lẹ́ẹ̀kan.
1 million lẹ́ẹ̀kan.
Àdà. Tùnjí nádà.
Tùnjínà.
Láti London àbí?
Láti London.
Torí wọ́n lè dílé fi wálé.
Ẹ fi wálé.
Tùnjí náà débìlà yín.
Ẹ débìlà yín.
Gbogbo oore tí ń bẹ nínú Tùnjí náà bọ́lọ̀ bá ti fún yàn.
Bọ́lọ̀ bá fún yàn.
Máa lọ wọ́n wà kẹ́nẹ̀rọ.
Ẹ̀rọ.
Àrẹ ìlú èbó ló tún lápẹ̀lẹ́ náà báyìí.
Bẹ́ẹ̀ni.
Àáfàá gidi very handsome.
Ìyá yìí pọ̀.
Ẹ̀yin agbádá yín dáadáa báyìí ní èbó ṣe máa rántí ọ̀nù. Ẹ̀yà ẹ̀jẹ̀ agbọ́. Alẹ́ ni tó lè rà á níbí.
Alẹ́ ni tó lè rà níbí.
Wọ́n fẹ́ ta ilé Ọlọ́run.
Wọ́n fẹ́ ta ilé Ọlọ́run.
Wọ́n fẹ́ fi ṣe ilé ọtí àti ilé aṣẹ́wó.
Ilé aṣẹ́wó.
Wọ́n kọ́ wí lánàá ní ìsìlámù.
فقوي لنا الإسلام لا تهدمنه.
Bàbá wa àgbà ọlọ́mọdé ìsìlámù owó fa.
ولا تخزنا يا ربنا اليوم والغدا.
Tùǹjìlẹ̀ tún súnmọ́ mi díẹ̀ sí i.
فقوي لنا الإسلام.
Sẹ́yìn ní ìyá àti bàbá. Màmá ti lọ. Mi ẹ.
أمي هي التي خلقتني
Ẹ dákun.
بعد ربي فصرت بعد الأنام.
Ẹ wojú mi dáadáa, wọ́n ti kọ́ fún wa ní 1 Million wò mí.
1 million.
Ó tí Yorùbá tó ṣe mí béèrè.
Bẹ́ẹ̀ ni, ànídàbọ̀ Ọlọ́run.
Ìyá tó ra àlùbáríkà yìí fún yín, abẹ́kẹ́ kọ́lé fún lálẹ́ jẹ́ náà lóru òní.
أمي.
Kó mọ̀ pé ọmọ mi ó kọ́lé tèmi fún mi.
Ó kọ́lé tèmi fún mi.
Màmá yín kò ní jẹ báárà lálẹ́ kìámà.
هي التي خلقتني.
5 million àfi kó pé yàtọ̀ sọ́wọ́ yín àti rí 1 million àti 500 kan, àrí 1.5.
Àti rí 1 million. 1.5.
Ó wá ku èlò? Ó kù 3.5. Èló lẹ́yìn fìrà lé fún màmá yín?
Ẹ fi ra lé fún màmá yín.
Wọ́n ní ẹ dákẹ́, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ jẹ́ ní sẹ́tọ̀ rẹ wá bẹ̀ mí. Wọ́n ní nígbà tí mo ti dákọ̀ màmá àwọn nínú 5 million, àwọn sọ di ₦2 million.
Màmá àwọn.
الله.
Akbar. Allahu akbar.
Ẹ tẹ́wọ́ yín.
Ẹ tẹ́wọ́ yín.
Tẹ́wọ́ yín dáadáa.
بعد ربي.
Kí ni súnà yín gángan?
فصرت بعض.
Kọ́ọ̀sì bàbá ọmọ mi náà kọ́ọ̀sì ni bàbá wí láti wà kọ́ọ̀sì. Olóòrùn mẹ́rin ẹ̀ bàbá wa, bàbá Sheikh Labi ìlẹ̀yìn àfà bàbá dáadáa yìí, very handsome, wọ́n fún wa ní ₦2 million.
Allahu akbar.
Ó kù 3 million. Ẹ ká tẹ́wọ́ yín báyìí.
Ẹ tẹ́wọ́.
Ya Allah, ya Hananu, ya Mannan, ya Dayyanu, ya Sultan.
Àmín.
إنما أمره إذا أراد شيئا أن فيكون.
Ẹ ń gbanú. Àmín.
وسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون.
Àmín.
آمين.
Ẹ gbanú.
Bàbá wa Ògo Olúwadà.
Ọlọ́run fẹ́ sanwó àjọ.
Ààrẹ Kọ̀dìríyà
Ee.
fún ìlú wa ní Ògùn. Mo kí àwọn ilé Ọlọ́run gbọ́. Kí ilé Ọlọ́run gbọ́ o.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa ààrẹ Kọ̀dìríyà, ẹnìró ẹnìró. Àná Kọ́dìrí Yorùbá kejì.
أنا قادري الوقت.
Abudul.
عبد القادر.
Kàná.
وكنا بمحيي والأصل الثاني.
Àwọn sọ̀mọ̀dání. Àwọn sẹ́yẹ. Ẹ ní ṣòfò.
Àmín.
Bàbá Ògo Olúwa, mọ́ṣáláṣí afẹ́ rà padà kọ́ mọ́ sọ́ di ilé ọtí. Mo kì í mo kì í mọ́mú wa láti Ṣàngó. Ẹ ní parẹ́.
Àmín.
Bàbá, èló lẹ̀ gbé?
Èló?
Àlàfàwí. Èló? Wọ́n fún wa ní ₦500,000.
الله أكبر.
Ẹ̀yin náà tẹ́wọ́. Ẹ̀yin náà tẹ́wọ́.
Ẹ tẹ́wọ́ yín. Bàbá àgbàlagbà yìí.
Ah ah.
Ẹ lọ́rọ́ dáadáa. Wọ́n ní àáfàá mi ni wọ́n tipẹ́tipẹ́.
Allah.
Ya Allah, ya Hananu, ya Manan.
Àmín.
Ya Dayyanu, ya Sultan.
Àmín.
إنما أمره إذا أراد شيئا أن فيكون.
Àmín.
فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون.
Àmín.
Ó lè ló báyìí.
Ó di 3 million.
Ee, tá a kọ́kọ́ gbà báyìí. Bàbá tó fún wa ní 500,000 lẹ́ẹ̀kan dà. Ààrẹ wa dà.
Ẹ má bọ̀.
Ààrẹ Ghalib Ghalib. Wọ́n ti kọ́ fún wa ní 500,000 ẹ̀ẹ́dẹ́fìlà yín ló jẹ́ 3 million àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ dé.
Ẹ sì ní bùkátà kan lóòótọ́. Ẹ mo fẹ́ ká fún yín ní lift lónìí tí ó gbé fẹ́ ẹ tó fún yàn ní 500,000, gbogbo ohun tó ní kó ná. Mo fẹ́ kẹ́ sọ di 1 million. Wọ́n ní bí mo ti wí nísìnyí, á sọ di ₦1 million.
Allah.
Ah ah.
Ẹ mọ́wọ́ yín wá jèrè.
Bàbá ní ẹ mọ́ wọ yín wá.
Ya Allah, ya Hananu, ya Manan.
Àmín.
Ya Dayyanu, ya Sultan.
Àmín.
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
Àmín.
فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون.
Àmín. Ẹgbàá lọ.
Abdullahi rán àbá rẹ lọ́wọ́. أنا العبد الفقير.
أنا العبد الفقير مددت كفي إليكم فادفعوا عني الخطوبة.
إليكم. Ẹ ní ṣòfò.
إليكم.
Ọwọ́ yóò tẹ̀ kíákíá.
فادفعوا عني الخطوبة.
Ó ti wọlé nì. Ó lè lọ́kàn mọ́.
Ee, ó lè lo
3.5 ó lè lọ.
5. Ó kù 1.5 péré.
Ẹ sì tún máa ń rún owó yín sọ irú nǹkan bá jẹ́ mọ́ yóò gbọdọ̀ rántí. 1.5 afẹ́ pín sáàrin èèyàn mẹ́ta péré.
Ta ló tún ní 500,000 tí ó fún a gbọ́dọ̀ nìyẹn la?
Níjòkó yìí.
Wọ́n ní afẹ́ ra mọ́síláṣí àmọ́ sun ẹkún. Bẹ́ẹ̀ bá ara máa lọ́wọ́ tẹ̀mí kọ́lé aṣẹ́wó. Ọlọ́run sì máa ṣépè pé kí lẹ lówó fún tẹ̀sán sagbádá hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀.
Tí mo ti ká Ìsìlámù tó yìí.
Bí mo ti kẹ́ Ìsìláàmù tó yìí tó sì ní wàá rọ̀ díìtù lákùnmọ́lẹ̀ Ìsìláàmù dìínà. Kò sí 500 mọ́. Òkè 200 mọ́ bọ̀.
Bẹ́ẹ̀ni. Obìnrin.
Fóbìnrin ń bọ̀ ni.
Wọ́n ní wọ́n pè àwọn.
Obìnrin tó bá a obìnrin wọn ni pè mo pè ọmọ àbọ̀jì.
Ọ̀ya.
Ẹ̀yin gan mo kọ́ pè. Ájì nínú dín kínní kọ́rẹ́nsì kó máa bọ̀ ní àyìn.
Haji Nurudeen kọ́rẹ́nsì. Àwọn dà.
Ṣé kọ́rẹ́nsì ni?
Ẹ̀yin bàbá ni wọ́n jòkó látàárọ̀.
Ẹgbójú òkè. Àsẹ́ni tí ó ra nǹkan tán ti ń bẹ lójú agbo ni wọ́n ń dààmú látàárọ̀. Wọ́n sì wọ́n ń wò mí. Ó jẹ́ kọ́rẹ́nsì. Owó lọ jẹ́ o. Bàbá oní bàbá ní sọ̀rọ̀. Ó kù 1.5 million àbí?
Bẹ́ẹ̀ni.
Èló lẹ́ẹ̀ fi lẹ́nu 1.5. Wọ́n fún wa ní ₦200,000.
Allahu Akbar. Ẹ tẹ́wọ́ kọ́rẹ́nsì.
Ya Allah ya Hananu ya Mananu ya Dayyanu ya Sultan.
Àmín.
Innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun.
Àmín.
Subhana alladhi biyadihi malakutu kulli. Ókè ló báyìí.
Ọ̀dàlámọ́.
1.3.
Kọ́rẹ́nsì.
Ta tún ni? Ta ni? Ajẹ́rìí kínkínni. Sọ́kùn bíi Adébóyè. Àṣé bàbá tó wà lọ́ọ̀kan yìí? Àkọ́bí yín nù, mo ti rí i pé owó ń rùn lára bàbá ẹ̀. N kò sí wàhálà ẹ̀yin náà lẹ́yìn ẹ̀nà ló bàbá èló lẹ́yìn gbé kalẹ̀ di 50 àfaramàbà.
Bẹ́ẹ̀ni. Farama.
Ẹ tiẹ̀ ṣeun.
Tí wọ́n sọ
Wọ́n bí a pọ̀ à ń yọ̀ àti ìfẹ́ràn ara wa náà. Ẹ̀nà ló bàbá.
Àwọn náà dé fìlà kó.
Áfíríkà lẹ yà yìí.
Bẹ́ẹ̀ni.
Áfíríkà.
Áfíríkà.
Ẹ̀dẹ́bí là yìí bàbá.
Áfíríkà.
Bàbá láfíríkà nù. Ẹ̀rí bẹ́ẹ̀ níkà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n mi ó ní orónú.
Bẹ́ẹ̀ni.
A máa wà àbúrò rẹ̀ bíi kó kú. Múra àdírẹ́sì lè yín ló kù. Ẹ̀ ní sòfò.
Àmín.
Ẹ̀ sì ní sìsì.
Àmín.
Tátún ni. Kò ní ìdí ẹni tó 1 million yẹn ti wọlé. Tiẹ̀ alága fún Ghali.
Gálib.
Ààrẹ.
Gálib.
1 million wọn ti wọlé.
1 million wọ́n ti wọlé.
Èyí tí wọ́n fẹ́ mi náà ti wọlé 100,000 ó ti rótó.
Bẹ́ẹ̀ni.
Mọ̀ wulẹ̀ ṣe bákan ó rótó ni. Ó kú one point kí ni? 1,150,000. Ó yá.
Ó gbọ́dọ̀ pé.
Ta ni ó tún bù níbẹ̀?
Níjókòó yìí.
Níjòkó yìí ni o. Máa bọ̀ kílẹ̀ Abdulhafiz kílẹ̀ gbé. Abdulaziz.
Bẹ́ẹ̀ni mi.
Al-Aziz robo al-mu'taz bi uluwi izzihi azizan man i'taza bi'izzihi fahuwa azizun la zilla ba'da man i'taza biduni izzatika fahuwa zalil inna Allaha qawiyyun aziz wa yansuraka Allahu nasran aziza. Agbe ₦20,000 ókè ló 1,130,000.
Alájà ra.
Tanijara yìí ma. Wa kunta Rahima.
وكنت رحيما هاديا ومعلما.
Akọ́fẹ́ mi Rahima ní jẹ́. Sẹ́tì fún alówó ni. Èló náà ó ti lọlé. Nàí tí bá ti wá lórí 4 million. Ẹ wà yá wa ní 1 million. Ẹ yá Ìsìlámù ní 1 million.
Naim.
Èló ₦50,000.
Allah.
Ókè ló.
80.
80 péré ẹja dá 80 kó pé.
80.
Ẹ̀yin náà yá Ìsìlámù ní 1 million.
Bẹ́ẹ̀ni. Yasata.
Yá sàtà.
Ọ̀ṣẹ̀dé ni.
Wọ́n sẹ̀ dé láti ìlú èkó ni ó wà níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ nọ̀rọ̀ ₦20,000.
Allah. Oko sisi.
1 million ó kù 60,000 péré. Èló 60. Tátún ni kò sí mọ́. Jáláròrò èló 30 ẹ̀ mọ́ yín wá ó kù 30.
30. Oko 30.
Kí ló kọ́ tí? Masoud ₦10,000 ó kè ló.
Oko 20.
Ó kù 20.
Ilé Ọlọ́run nífa.
Bẹ́ẹ̀ni.
Mọ́ṣáláṣí àwọn afẹ́ rà wọ́n fi kọ́lé ìgbẹ́.
Ah.
A gbọ́dọ̀ dán o. Kí ló pé? Dógó èlò 30,000.
Bẹ́ẹ̀ni.
Ó kù 1 million. Èló lẹ́ fi lẹ̀?
Ẹja bù bẹ́ẹ̀.
₦20,000.
Bẹ́ẹ̀ni.
Dógó ₦20,000.
Ee. Máa kọ́.
Tọ́ba wa ní 1,000, 2,000 máa mú bọ̀. Jọ́ òró sáwà náà pé mọ́ṣáláṣí ara padà.
5,000.
A gbọ́dọ̀ wọn gbọ́dọ̀ tani Ọlọ́run èèwọ̀ ni bàbá wa àgbà.
Ee. Bọ́wá.
Bàbá Sheikh wa ọ̀hún jẹ́rìí dìde sọ́lá ẹ́ bàbá dára tán hafiza ńlọrọ̀.
Àmín.
Bàbá ẹ máa bẹ dáadáa.
Àmín.
Ọlọ́jì ẹ máa bẹ dáadáa.
Àmín.
Ọ̀rọ̀ yóò sì ní dojúrú.
Àmín.
Wa yansuraka Allahu nasran aziza.
Àmín.
Wa yansuraka Allahu nasran aziza.
Àmín.
Wa yansuraka Allahu nasran aziza.
Àmín.
Hayyun hayyun qayyumu da'i jalla tabaraka maulana hayyu qayyumu da'i.
جل تبارك مولانا حي قيوم دائم.
Ọdún túmọ̀ ìlú.
جل تبارك مولانا حي قيوم دائم جل تبارك مولانا حي قيوم دائم جل تبارك مولانا حي قيوم دائم
20,000 naira. Tàtún ni. Ó ní látọ̀fà nínú ìlú òkun. Ọmọdé ìlú òkun ni ẹ. Ọba àwọn àfa ọ̀nà ìbáríkà.
جل تبارك مولانا حي قيوم دائم
5,000 naira.
Bàbá òun rẹ̀ bọ̀.
جل تبارك مولانا حي قيوم دائم جل تبارك مولانا حي قيوم دائم جل تبارك مولانا حي قيوم دائم جل تبارك مولانا قيوم دائم
Àwọn lọ lé nìyẹn o. Ọlọ́mọdé náà rẹ̀. Yọ sàtà ọlọ́jà lásìkò. Inú mi dùn pé mo lè ṣe padà. Bàbá lẹ́dẹ̀ nímọ̀ bàbá lẹ́dẹ̀.
حي قيوم دائم جل تبارك مولانا حي قيوم دائم جل تبارك مولانا حي قيوم دائم جل تبارك مولانا
Ọlọ́mọ mẹ́rú ẹ̀. Ìlú sì ní ọ̀dọ̀. Ṣé ọlọ́mọ mẹ́rú ẹ̀? Bàbá wa ìjọba
Àwọn aláwọ̀ ọdún kí ó máa bọ̀.
gọ́fẹ̀mẹ̀ntì.
Alájọ Táíwò.
Sheikh Labi.
حي قيوم
Alájọ Táíwò Adénẹ́kà.
جل تبارك مولانا حي قيوم دائم جل تبارك مولانا
Àṣìlẹ́dà.
قيوم دائم جل تبارك مولانا قيوم
Mubarak Asílẹ̀. Bàbá Asílẹ̀dà. Alfa Asílẹ̀ ìbílẹ̀ ni o.
جل مولانا قيوم دائم جل تبارك مولانا حي قيوم دائم تبارك مولانا
Sọ̀yìnà wa sílẹ̀. Bọ̀dà Asílẹ̀ wà. Àyè sílẹ̀ kàdé ìrànlẹ́ àyè.
Síwájú.
Sílẹ̀ kàdé.
جل تبارك
Alájọ Hamid.
حي قيوم
Alábìnrin aṣọ́jú president.
تبارك مولانا قيوم دائم جل تبارك مولانا حي قيوم دائم جل تبارك مولانا قيوم دائم تبارك مولانا حي قيوم دائم جل تبارك مولانا
Wà ní àyè. ₦20,000. Oyaya. Àyè sílẹ̀ kàdé ìdá.
Wọ́n ní kí wọ́n máa gbà wọ́n lọ́dọ̀ bàbá.
Ẹjọ́ lọ.
جل تبارك مولانا حي قيوم دائم جل تبارك مولانا حي قيوم دائم تبارك مولانا حي قيوم دائم جل تبارك مولانا حي قيوم دائم جل تبارك مولانا حي قيوم دائم
Àníbọ̀ kálá àbíkílẹ̀ pè wọ́n. Àyè sílẹ̀ kàdé ìdá. Àwọn dàní àyè. Ọjọ́ lọ ọjọ́ lọ. Àlífà kí ni? Mustapha. Ẹ pẹ́ fún wa. Èló lè fi lẹ̀? ₦10,000.
حي قيوم دائم.
جل تبارك مولانا.
Àṣírí náà.
حي قيوم دائم جل تبارك مولانا.
Òun ẹ̀ tó gba máìkì lọ́wọ́ mi.
حي قيوم دائم جل تبارك مولانا.
Abdullahi lọ.
حي قيوم دائم جل تبارك مولانا.
Ọmọ ìmọ̀ ọ̀fà. Ọ̀dọ̀ mi ló gbé.
حي قيوم دائم جل تبارك مولانا.
Yàrá mi ló sùn. Ní máa ń sọ̀rọ̀ yìí.
حي قيوم دائم جل تبارك مولانا.
Ṣé ti yá? Àti ra mọ́ṣáláṣí náà pẹ̀lú ògbọ́n náà.
حي قيوم دائم جل تبارك مولانا.
Àti rà á. À ń mú adé bẹ́ẹ̀. À wà á sọ fún ẹ tí ó kọ pẹ̀lú ògbọ́n náà.
قيوم دائم جل تبارك مولانا.
À á sọ fún ẹ tí ó kọ.
حي قيوم دائم جل تبارك مولانا.
Ẹ ní parẹ́. Àwọn tí ń bẹ lùlù sílẹ̀.
حي قيوم دائم جل تبارك مولانا.
Ẹ lọ torí fọ́tò.
حي قيوم دائم جل تبارك مولانا.
Tátó ni.
حي قيوم دائم جل تبارك مولانا.
Bàbá dà.
حي قيوم دائم جل تبارك مولانا.
Dáì.
حي قيوم دائم جل تبارك مولانا. حي قيوم دائم جل تبارك مولانا.
Bàbá gbà. Àsìlẹ́jà tí mi sẹ́kìlẹ̀ tí.
حي قيوم دائم جل تبارك مولانا.
Ẹ láṣẹ bẹ́ẹ̀.
حي قيوم دائم جل تبارك مولانا.
Ilé asálọ́fà.
حي قيوم دائم جل تبارك مولانا.
Ọ̀fàwí.
حي قيوم دائم جل تبارك مولانا. حي قيوم دائم جل تبارك مولانا.
Ọ̀fàwí.
حي قيوم دائم جل تبارك مولانا.
Ọ̀fàwí nílùú Ifọ̀. Ìyẹn dáadáa.
حي قيوم دائم جل تبارك مولانا.
Ilé asálọ́fà. Fọ́ọ̀rù àdámì.
حي قيوم دائم جل تبارك مولانا.
Ṣé Àbígẹ́rì. Ọjọ́ lọ.
حي قيوم دائم جل تبارك مولانا.
Yọ Sàtà.
حي قيوم دائم جل تبارك مولانا.
Dáì.
حي قيوم دائم جل تبارك مولانا.
Yọ Sàtà
قيوم دائم جل تبارك مولانا. حي قيوم دائم جل تبارك مولانا.
Sọ́lé wọ́n sílẹ̀. Àkí bàbá ìmáàmù Yàfà.